Kàbọ̀ Rọ́mọdánà wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà, máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí gbogbo wọn.
الله أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر. الله أكبر. لا إله إلا الله.
أعوذ بالله السميع العليم من الشيطان المارد الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فيا عباد الله، أوصيكم ونفسي بتقوى الله عز وجل. تقوه سبحانه في أنفسكم ومسؤوليكم، فتقوى الله هي العز من غير جاه ونسب وشرف من غير منصب وحسب، هي الغنى من غير مال وبهاء صلاح الحال والمال. قال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. Mo kí wa wípé a kú àlejò, àlejò wa tó ti ń palẹ̀ mọ́ ní kíákíá tó tún fẹ́ padà bí ó ti wá. Mo kí wa pé a ká àlejò, a kú oríire wípé Ọlọ́run tún ṣọ́ wa dàsìkò yìí. Dẹ́ pé àgbọ́yé wa ni wípé ẹni tọ́lọ́run bá kádàrá kó gbà àwẹ̀ yìí bó ti yẹ kó gbà á. Èyí tó dájú ni wípé a ti wà gẹ́gẹ́ bí ọmọ tuntun sìn. Ká sì máa páyà wípé oníkálukú wa la máa jíyìn iṣẹ́ wa bá a bá ṣe ṣe sí. Ẹni tó bá ṣe tó bá páyà Ọlọ́run Ọba, irú ẹni bẹ́ẹ̀ yóò di ẹni abiyì lọ́dọ̀ Ọlọ́run Ọba, tí abiyì yìí tó yàtọ̀ sí tí wọ́n máa ń rí nínú fámìlì tàbí tí wọ́n máa ń rí láàrin ìlú, tí wọ́n máa di ọlọ́lá tó yàtọ̀ sí ọlá towó tàbí ọlá ti ọmọ. Torí pé Ọlọ́run Ọba, ọba àlekè ọlá sọ wípé wa man yattaqillaha yaj'al lahu makhrajan. Ẹni tó bá páyà Ọlọ́run Ọba, Ọlọ́run máa fún ní ọ̀nà àbáyọ, kò ní há. Tó bá kò sáátà kọ́mọ olóore jìn sí kòtò, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń wí, mọ̀nàmọ́ná yóò ṣẹ́ mọ́lẹ̀. Torí pé nǹkan tí ó fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ Ramadan, òun náà ni pé kó jẹ́ 29 tàbí 30. Tó bá padà jẹ́ 29 ni a jẹ́ pé tó bá di Jímọ̀ ọjọ́ mẹ́jọ a ti wà nú ọdún. Àmọ́ tó bá yẹ kó wá pé, a jẹ́ pé a bára wa pé a sì ń gbààwẹ̀ ní ọjọ́ mẹ́jọ. Ibadallahi al-kiram, ẹ̀yin ọmọ ìyá alápọ̀nlé, nǹkan tá a fẹ́ gbìyànjú láti gbé yẹ̀wò, òun náà ni nǹkan tá ń pè ní zakatul fitri. Ìyẹn ni wípé jákà táwọn bàbá máa ń pè ní jákà láyé àtijọ́, àti ẹ̀kọ́ bá a ti ṣe ọdún Eidul Fitri. Islam yìí, ẹ̀sìn tó lágbèkalẹ̀ ni, tó dẹ̀ fi ẹnìkọ̀ọ̀kan sínú èrò tó consider bí bó tilẹ̀ wù kéèyàn jẹ́ nínú èèyàn, ìbáà jẹ́ tó wà ní low class tàbí high class. Islam ti fi sínú èrò. Ẹni wípé zakatu fitri yìí, ó fẹ́ serve purpose méjì. Gẹ́gẹ́ bí àdìsí tí Ibn Abbas gbà wá, farada Rasulullah sallam zakatu fitri taharatan lis-sa'imi mina lagwi wa rafatha wa tu'matan lil masakin, faman adaha qabla salati fahiya zakatu maqbulatun, wa man adaha ba'da salati fahiya sadaqatun mina sadaqat. Àwọn yẹn, ẹ rí i pé bí a ṣe ń gbàwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń rìn káàkiri, oríṣiríṣi wọn là ń fojú kó, là ń fetí kó. Bá a sì ń kó yìí náà ló ń kó bá ọkàn wa, lọ́kàn wa ń rorò kúrò. Ànábì wa Muhammad sallam ó dẹ̀ sọ pé inna fil jasadi mudgatan, pé báàsì ẹran kan ń bẹ lára o, idha salahati salaha jasadu kullu, wa idha fasadati fasada jasadu kullu. Pé ẹran yìí, ẹran báàsì ẹran kan yìí, ó lé ekiri ẹran kan yẹn, pé tó bá da, gbogbo ara ló da. Tẹ́kìrì ẹran kan yẹn bá bàjẹ́, gbogbo ara ló bàjẹ́. Ó ní wáyà kọlù, òun náà ní ọkàn. Nǹkan tó dẹ̀ máa ń kó bọ́ bá ọkàn, òun náà ní nǹkan tójú ń rí, tétí ń gbọ́. Ẹ̀rí pé àwọn tí wọ́n lọ fún ìtìkà fún sìn, àwọn tí ó ní nǹkan tó lè rí, ó ní nǹkan tó lè gbọ́, wọ́n ti wà pọ̀ lọ́lọ́run, wọ́n ti wá láti kọ́dìrì wọn. Yẹn ni pé àmọ́ àwa tí a láǹfààní bẹ́ẹ̀ àtàwọn tí wọ́n láǹfààní ijọ́ 10 yìí tó kù tí wọ́n ti gbà ńkọ́? Gbogbo àwọn obìnrin olóbìnrin tí wọ́n ṣí búùtù lẹ̀, tí wọ́n ṣí bọ́nẹ́ẹ̀tì lẹ̀, téèyàn ti fojú ko, Gbogbo eléyìí ń kó bá àwẹ̀ wa ni. Ká jókòó níta kó máa play oríṣiríṣi orin. Wàá fẹ́ jókòó ni o, ó máa jókòó lálẹ́ yìí ni o, kíní kan kíní kan. O kú ní fi òwú díẹ̀ tí bó fetí létí gan wá gbọ́ mi wá yí sókè dé. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń kó àdínkù bá ládàá àwẹ̀. Àmọ́ kí ló máa ṣàfọ̀mọ́ fún tá a máa fi rí ládàá ẹ̀? Òun náà ni zakatul fitri. Òun ló máa jẹ́ àfọ̀mọ́ ààwẹ̀ wa tí a gbà. That is the first purpose. The second purpose tí Rasulullah tó sọ fún wa ní pé ó wá jẹ́ tu'umatan lil musakin, tu'umatan lil musakin, á wá jẹ́ ìrọ̀rọ̀ fáwọn aláìní. Nísìnyí a ti ń lọ síbi wípé a fẹ́ ṣe ọdún, kọ́lọ̀ ń ṣe ọdún lábo fún gbogbo wa. Gbogbo ẹni tó ti gbójúlé nǹkan tó máa fi ṣe, kọ́lọ́ máa jò dànù mọ́ wa lọ́wọ́. Gbogbo àwa tá àti ìmọ̀nà tó ló máa gbégbá, kọ́lọ̀ ń wọlé àjọkùn ẹ̀, kọ́lọ̀ ń wọlé àgbogbo tó forí balẹ̀ fọlọ́run lónìí, má ṣe àlànà àlùbáríkà fẹ́ni kankan wa. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé kádàrá tiwọn ni wípé bí tọ́lọ́ ń tò wọ́n sínú àwùjọ, òun náà ni wípé àtọ̀rọ̀jẹ ni wọ́n, wọn ní nǹkan tó tó fẹ́ jẹ. Ẹlòmíì dẹ̀dẹ̀ ó lè máa jẹ́ ní tó ti ń fún yàn jẹ tẹ́tẹ́lẹ̀, kó lọ́n padà gbé sípò yẹn. Kí ló kan lọ́hùn? Ó fẹ́ fi dán ẹ wò náà ni. Ìwọ tó o ní àdánwò ní, ìwọ tó o ní àdánwò ní. Bóyá ìwọ tó o ní, bóyá wa ní sùúrù, a máa bẹ lọ́hùn, àbò máa kọjá àyè ẹ, o máa lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Àbí ìwọ tó o ní, o máa wòra yìí pé àwọn ò gbọ́dọ̀ máa ní ní ká tẹ pamọ́ṣẹ́, àwa ìtẹpamọ́ṣẹ́ díẹ̀, nọ̀nà kùnà, àwọn nọ̀nà apá bàbá kínní kan, ìwọ nìkan ṣo fẹ́yàwó mẹ́ta, òbí mọ bí méjìlá bá lọ fẹ́ tẹnu, kò rẹ́ni tó fẹ́yàwó rárá tọ́wọ́ èwò tẹnu. So ìwọ náà àdánwò ní fún ẹ, kó máa mọ̀ pé mímọ̀ ṣe ẹ̀kọ́ lọ́n fi kó fún ẹ. Yẹn ni wípé by the time tí ẹn tó ní tóun náà bá ń jẹ àǹfààní táwọn ọmọ ẹ̀ tó bá ń ṣẹnu ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ nù lé, tí wọ́n ń bí wọ́n ra adìyẹ, àbọ̀ra pẹ́pẹ́yẹ, àbọ̀ra awó, àbí jẹ́ lọ́ bọ́ sí ọjà tí wọ́n bu ẹran, ẹni tí ò dé láǹfààní irú ẹ̀ tó ń bá gba sakatul fitri, àwọn ọmọ tiẹ̀ náà máa ṣe kíni, àwọn náà máa jọyọ̀ sí, wọ́n máa ṣàjọyọ̀ ní ilé. Pápá tí wọn ò tẹ́ ẹ̀ ká kí wọ́n lọ ra adìyẹ tàbí awó tàbí pẹ́pẹ́yẹ, bó jẹ́ ètò ń fi hánu yẹn náà ni wọ́n bá kó sínú ìṣàsùn. Àdìsí wọn jẹ́ kó yé wa wípé àsìkò tá a gbọ́dọ̀ yọ ó lásìkò. Kí lásìkò ẹ̀? Òun náà ni pé síwájú ká tó lọ kí Eid, pé ẹni tó bá yọ tiẹ̀ síwájú Eid, wípé Ọlọ́run á gbà lẹ́sìn fún sakat fitri ló yọ. Àmọ́ ẹni tó bá yọ lẹ́yìn irun Eid, ìyẹn kàn ṣe sàrà ní agbẹnu sàrà, kò ní sàrà zakatul fitri, torí pé purpose tó ń fẹ́ kó serve kó ti dọ́dọ̀ ẹni yẹn náà, tẹ́kí tó náà bá ń darí dé láti Eid báyìí, kó náà ṣe kí ni, kó náà máa ṣe pọ̀pọ̀ ṣinṣin. Ìyẹn tó máa ń ràbọ̀ láti Mọ́kà yẹn. Kódà mi ì bá wọn polówó ọjà, ó dàbí pé ìyàwó stars gan ta ìyẹn múdù yẹn. Ẹ má lo ọwọ́, ọwọ́ ju ọwọ́ lọ. So yín dáa kẹ́ lo múdù tàbí kẹ́ lo agolo mílíkì. Ìmù nǹkan tó yẹ kóńgò, kóńgò yẹn, kóńgò kan àti làjì ó ní dédé tẹnìkan ìtọ́ bá tó bá rọ̀ ìlọ́rùn mẹ́. So wọ́n wá ní wípé a gbọ́dọ̀ yọ bàbá múdù 4, ìyàwó múdù 4, ọmọ kìíní 4, ọmọ kejì 4, kódà kó jẹ́ ọmọ tí wọ́n ṣẹ̀ bí láàárọ̀ ọjọ́ ọdún, inú oyún nìkan ní kọ́ máa yàn pé àárọ̀ ọjọ́ ọdún òní wọ́n bí, àǹfààní wà pé kí wọ́n yọ zakati ẹ̀. A sì gbọ́dọ̀ gbé fún ẹni tá a bá rí pé ó jẹ́ ẹni tí aláìní, ẹni tí ò ní tó, ẹni tí ò ní tó, ẹni tí ò bá wà mọ̀ ẹni tó fẹ́ gbé fún, ẹ gbé fún imam àbá àfa mọ́sálásí tóun ti bá àwọn èèyàn sábà, ẹ gbé fún wọn. Tá bá fẹ́ ṣe pẹ̀lú purpose yìí, ó dáa púpọ̀ ká wá nǹkan kan ká tó fi sí fẹ́ni tí ó jẹ́ aláìní, dépò wípé tó bá tẹ̀ tẹ̀ ẹ̀bà yóò rówó ra ata àti kíní ẹni tó lọ́n fa fún kápá bẹ́ẹ̀. Tó bá sì jẹ́ wípé Èèyàn fẹ́ ṣe ní owó ni, ó dáa bẹ́ẹ̀, wọ́n gbà yẹn náà wọlé pípé ókè o, a ti mọ̀ pé èèlò náà ń ta kóńgò ráìsì kan, bóyá 1,000 náà ń ta nsìn, so a ti mọ̀ pé 1,500 ní lórí ẹnìkan yẹn. Ìyẹn tó yẹ pé ráìsì la fẹ́ lò. Tó yẹ pé gàrí ní, èèlò náà ń ta kóńgò kan, tá a ti mọ̀ iye tó ń ta òun, ìkan àtìlájì náà la máa sọ pé la máa fi ṣòwò fẹ́nìkan. Dépò yí pé tẹ́nìkan bá tẹ̀ gbé ráìsì tàbí gàrí lọ fún ẹnìyẹn, tẹ́nìkan bá padà fún ní owó, nǹkan tẹ́yìn náà enjoy inú ilé yín ló náà máa enjoy inú ilé ẹ̀. Àwọn kan tí wọ́n fẹ́ kí wọ́n gbà kán ká gbà lérò nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ẹ ò lẹ́tọ̀ọ́ sí, ẹ̀ ń tà lè gba zakatul fitri lọ́wọ́ ẹ̀, ó ní májẹ̀mú. Tujibu zakatul fitri ala kulli muslimin dhakari aw unsa sagirin aw kabirin aqilan aw majnun, li hadith Ibn Umar radiya min tamar aw sa'a min sha'ir ala al-abdi hurin dhakari wal unsa sagir wa kabir wal muslimin. Àwọn tá a jẹ́ àfa tá a fẹ́ gbàyàn níyànjú zakat, gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí la lẹ́tọ̀ọ́ láti gba zakat lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí yẹn ni wípé ìbá àjọmọ́ kékeré, ìbá àjàgbàlagbà, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, ìbá àjẹ́ ẹrú, kódà kó jẹ́ pé ẹni tó lágànná tí làákàyè bá ti gbà kó yọ, àlègbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò lẹ́tọ̀ọ́ ká gba zakat lọ́wọ́ ẹ̀, ká sọ pé kò sí kọ́tà fi ṣe pé bábá gbà á, àwéṣì ẹni Ọlọ́run ò gbà á lọ́wọ́ ẹ̀, òun náà ni kèfèrí. Torí pé Ọlọ́run sọ pé nínú Suratu Tawba, Ọlọ́run ní wa ma mana'ahum an naqbala minhum nafaqatuhum illa annahum kafaru billahi wa bi rasulihi. Pé a ṣetán àti gba sàká, akọ̀ láti gba sàká lọ́wọ́ wọn, torí wípé àwọn náà ò gbọ́ Ọlọ́run àtúnṣe ẹ̀gbọ́, so àwọn yẹn ò ní ìdí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí sàká ò pọn dandan fún, ẹni tí ò nágbára láti ṣe bẹ́ẹ̀, tí ò ní kápá, kò ní gá, kò ní góòlù, òun náà wà náwọn tí ó fẹ́ gba sàká ni. So májẹ̀mú tó wà nínú sàká nìyẹn. Wàtájìbù alal wali zakati fitri ala waladihi sọ̀gírí idha lam yakun lahu mal. Kódà ẹn tó jẹ́ wípé ọmọ tó wà lábẹ́ èèyàn tó rò pé òun náà náwó lọ́wọ́, ó sọ pé, "Daddy mi, ẹ má worry sàká tèmi, èmi náà yọ sakatul fitri mi." Torí pé gbogbo ẹni tó bá ń jẹun lábẹ́ èèyàn náà ní kí èèyàn yan zakatul fitri fún. Ìbá àjọmọ ẹ, ìbá àjọmọ ọlọ́mọ, ọmọ tó ti fi sọ́dọ̀ mùsùlùmí kan tó ń gbé bẹ̀, ẹni tó ń jẹun ní ọ̀ǹda ẹ̀ yẹn ló máa yọ zakatul fitri yẹn, kì í ṣe wọ. Àmọ́ tó yẹ pé ńgbà tó ń gbé ọ̀dọ̀ ẹni yẹn, ìwọ náà ló ń fi nǹkan tí wọ́n ń jẹ tó ń fi ránṣẹ́ sí wọn, o lẹ́tọ̀ọ́ láti yọ zakatul fitri yẹn. Yẹn ni pé bóyá ọmọ tó ń gbé hostel, for instance, tàbí ẹ̀kọ́ kó wọn sọ́dọ̀ àfáà, ọwọ́ ẹ̀yin lẹ máa ń mú oúnjẹ lọ fún wọn, ẹ gbọ́dọ̀ yọ zakatul fitri tiẹ̀ náà. Àmọ́ tábà wá yọ tán, àwọn ìran èèyàn tó yẹ ká gbé fún, gẹ́gẹ́ bí mo sọ lákọ̀ọ́kọ́, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ wa. Ó yọ zakatul fitri lólómoore, ó wá sí gba, ó wá sí rù, ó gbé lọ sádà tán. Àwọn tó súnmọ́ ẹ tó fẹ́ padà tó ló fẹ́ gbé lọ, bóyá àbúrò bàbá ẹ, ẹ̀gbọ́n bàbá ẹ, àbúrò ìyá ẹ, àna ẹ kan wà ńbẹ̀ tó rí pé àwọn náà nǹkan ò fi bẹ́ẹ̀ ṣe gírí, o lè ṣe bẹ́ẹ̀. But alásùnmọ́ ẹ nínú ẹbí, alásùnmọ́ ẹ tẹ́jọ́ ń kí mọ́ṣáláṣí, alásùnmọ́ ẹ ládùúgbò tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn làwọn akọ́ fún consideration. Tó bá ṣẹ́kù ló kan ẹlẹ́sìn míì. Ká torí bó ni mùsùlùmí ṣe gbàdé náà.
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبوك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
اللهم ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
اللهم ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. لا
Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Ramadan tó jó lórí gbogbo.